A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ, kò fi wá ṣeré, bàbá àrà tó mọyì ọmọ. Àná ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Olúbàdàn bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Olúgbọ́n bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ah! Ọmọ Ìgbò, ẹ̀yin nu Ọlọ́run nu. Ah! Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, eléyìí ó kọjá wọ́n ní gọ́ní àfíjí ìròyìn kò támójúbà. Yes, Ìgbòho bàbá wa, bàbá ara tó mọyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà nípìnlẹ̀ Ọ̀yọ́ lánàá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ Yorùbá, ẹ já dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba Olúbàdàn, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah! Ọmọ Yorùbá, ká wí bẹ́ẹ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iyì ọmọlúàbí, níyì ọba ìlú, níyì asọ̀rọ̀ṣẹ. Ẹ̀dá ò gbọ́dọ̀ ya asọ̀rọ̀ dànù. Olórí tó bá ti ya asọ̀rọ̀ dànù, kò sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀, kò ń ṣaláṣẹ mọ́ nìyẹn. Ọmọ Yorùbá, mo ní ayọ̀ láti sọ fún yín wípé attack tẹ́rí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ìbàdàn lánàá, yes, nídìí ayùn rẹ̀, nígbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, bàbá wa ọba Olúbàdàn, ọba Rashidi Ládọjà, wọ́n swift to action lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pe bàbá wa olóyè Sunday Igboho. Bàbá olóyè Sunday Igboho sì pe àwọn local securities, bíi àwọn tó ṣàjẹ́ local security. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó di ìdí ayùn rẹ̀. Wọ́n ní káwọn local security ẹ̀kọ́ bá àwọn bẹ̀. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ń travel fún ara wọn ni, wọ́n ń travel, ṣùgbọ́n wọn ò lè gbọ́ irú ìpè bàbá wa Olúbàdàn kọ́ wá sọ pé àwọn ń bọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá wa dẹ̀ control gbogbo convoy tó lóyá, turn back, ó dibẹ̀ straight. Nígbà tí bàbá wa fi máa débẹ̀, wọ́n ti gbé èèyàn mẹ́rin táwọn local, àwọn local sójà ti ẹ̀ pẹ́, because kò sí good transportation, kò sí logistics, kò sí kí ní lọ títí. Àárín ara wọn náà ni wọ́n ti ń tax ara wọn tó fi lọ bẹ̀. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nídìí ayùn rẹ̀ lánàá, wọn ò bá wọn bọ̀. Lẹ́yìn tí bàbá wa débẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ o. Kódà ìkọ́nà àwọn tó jẹ́ victim, yes, ìkọ́nà àwọn tó jẹ́ victim tó mú, ó ní bóun ṣe escape, wọ́n ń gbọ́ pé Ìgbòho tí ń bọ̀ o, Ìgbòho tí ń bọ̀, Ìgbòho tí ń bọ̀ o. Lọ gbọ́ lọ sí gidigidi gidigidi ibi tóun ti rí pé sẹ́mọ̀, ẹni tó bá jẹ́ akọni á máa fìṣe akọni hàn ní gbogbo ìgbà. Ẹni tí a wá gbọ́ pé wọ́n ní ẹni yẹn escape, wọn ò lè lé. Normal normal, tó bá jẹ́ pé Ìgbòho ò sí lára ní bó ṣe mú eré yẹn, wọ́n á dàbọn bò ní ọmọ kìí. Táwọn bá yìnbọn, àwọn tó ń wà wọ́n á tètè mọ ibi táwọn wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn local security máa débẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n tún gbòlú ẹ̀ ni wọ́n tún yẹ́bẹ́yẹ́bẹ́. At the end of the day, wọ́n padà rí wọn mọ́. Ṣé mo pé mo sọ̀rọ̀ kan fún yín? Mo ní àwọn agbègbè mẹ́ta kan wà tí wọ́n ti gbàbọ̀dè nìbàdàn, tó jẹ́ wípé ibẹ̀ la gbọ́ pé àwọn Fúlàní ni wọ́n ń faraṣe sí. Kò sáàrídájú o, but la gbọ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní Circular Road. Ẹ jẹ́ kí n wo ibi tí mo kọ́ sí, kí n fi hàn yín. Ẹ̀yin jẹ́bàá tí wo program tí mo ṣe lánàá, ẹ lọ wò ó. Níbẹ̀ náà, olóyè Sunday Igboho ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n fi get pé ibi mẹ́ta yẹn ni ó jẹ́ hideout wọn. Òun ni ẹ kẹjẹ kí n kà jáde. Wọ́n ní Àwáyè, ní Àwáyè, Circular Road, àti Ẹgbẹ́dá nílùú Ìbàdàn. Ibẹ̀ ni intelligent dé ta gbọ́ pé wọ́n náà àwọn olórí burúkú yìí wọ́n ń dé sí, tí wọ́n sì ń fara ṣokun sí lánàá òde yìí. Bàbá, torí tí bàbá wa ṣe Sunday Igboho bá lọ síbẹ̀, wọ́n á mọ̀ pé Ìgbòho ni. Bàbá wa wá rán lára àwọn intelligent kíní wọn, security wọn tọ́jọ́ mọ ìwé ẹkùn, wọ́n rán wọn lọ síbẹ̀, wọ́n dẹ̀ fi mú fílẹ̀. At the end of the day ni wọ́n padà get pé hideout mẹ́ta kan ti wà ní Ìbàdàn. À ń sọ eléyìí kí ọlọ́lá jùlọ gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé, à ń sọ̀kẹ̀lẹ̀ dìde. Ó sì ń dá báyìí o. A dẹ̀ tún fàsìkò yìí pé commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́. À ń fi àsìkò yìí pé gbogbo àwọn tó jẹ́ alágbára nílùú Ọ̀yọ́, látòrí bàbá ọba Olúgbọ́n, ọba Ògbómọ̀ṣọ́, ọba, sorry, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin àti bàbá wa káfàtà ọba Olúbàdàn, kábíyèsí o, tó jẹ́ lára àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Afásìkò yìí, bó tiẹ̀ jẹ́ pé bàbá wa Olúbàdàn ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, torí ẹsẹ̀kẹsẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀ ní bàbá wa Ládọjà ni wọ́n ti pè lẹ́sẹ̀kẹsẹ̀. Lára àwọn ìdí tí àwa fi ń bẹ bàbá Tinubu leléyìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tètè ṣe ní kọ́mọ́nkóbó, ẹ tètè bá wa gbé security fún olóyè Sunday Igboho. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n ti gbé security fún wọn, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló máa da ọmọ sí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Fúlàní kọ́ là ń wá, ajínigbé là ń wá. Ajínigbé, afẹ̀mí ẹni ṣòfò, afitipátipá bá ní lò pọ̀, àwọn tó ń promote criminality tàbí tó ń practice criminalities nílẹ̀ Yorùbá, àwọn ọlọ́fẹ́ bá lẹ́jọ́. Mo dẹ̀ sọ fún yín, security ìwé ẹkùn ó yàtọ̀ sí gbogbo security tí ẹ ti ń gbọ́ o. Mi ì sọ pé ìjà ẹkùn o, ìrú ẹkùn tó jẹ́ ti bàbá wa Májàsọ́lá, tó jẹ́ ti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin kaná rírin. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ará Àyùnrẹ́ wọ́n ti ń pè wá, wọ́n ní ká máa bá àwọn dúpẹ́ lọ́wọ́ olóyè. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀nà àwọn òkè ẹ̀ wọ́n ṣe fídíò kí n gbé síta. Kí tó parí prógrámù yìí, màá gbé síta. But bí mo rí fídíò yẹn, mo sì ń wò pé ṣé kí n gbé síta àbí kí n má gbé síta for their own security. But wọ́n kọ́ fẹ́ pe àwọn àgbààgbà wa kọ̀ọ̀kan kí tó take step bẹ́ẹ̀. Nínú fídíò yìí náà lẹ ti máa rí. So now, àwọn kan wọ́n ti lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní wípé torí pé wọ́n fẹ́ jẹ́ kó gbé security f'Olóyè Sunday Igboho, àwọn kan wá, allegedly, information tá à ń gbọ́ nìyẹn o, àwọn kan wá lọ pòdé àpò pọ̀, wọ́n ní kó lọ sọ́yọ́, kó lọ gbá sí fún wọn, kó fi wàrà tí Ìgbòho máa dá, so that tí Ìgbòho bá ti wá dára kankan, wọ́n á wá fìyẹn, wọ́n á lọ ẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀ láti lè jẹ́ kó rí máa rí wọn bí terrorist. This is a very strong information. Mo máa ń sọ fún yín wípé ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jẹ́ kọ́kọ́ yín máa balẹ̀ níwọ̀n ìgbà tẹ́ bá ti ń rí mi, ọmọ yín máa fi tì. Èmi lọ́lọ́run rán sí yín láti máa jẹ́ kẹ́ máa mọ ohun tó bá ń lọ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni lóòótọ́, lẹ́nu mẹ́ta èkó rọrùn fún wa torí pé kí ni, kò sí any financial support. Mo sọ, mo ní mo fẹ́ ṣí studio standard one. A dẹ̀ ní oríṣiríṣi àwọn kámẹ́rà, àwọn zoom, àwọn kámẹ́rà tó lágbára. Dandan kọ́ ni kẹ́ fún wa lówó. Ẹ lè send desktop sí wa, kẹ́ lè send laptop, kẹ́ lè send fóònù gidi. Kódà ẹ lè send generator, air condition. Bẹ́ẹ̀ fẹ́ fún wa lówó, ẹ lè send ẹ̀, but ó kàn jẹ́ pé tẹ́ bá gbé anything fún mi kí n tó tẹ́wọ́ gbà á, mo máa need láti jẹ́ káwọn expert kọ́ bá mi. No, ẹ jọ, ẹ̀yin tó lọ bá bùkún fún, Mo máa prefer tẹ́ bá lówó ẹ̀kẹ́ fún mi for security reasons, torí pé nísìnyí, níbi tí ayé dé nísìnyí, oríṣiríṣi ọ̀nà ló ń gbà láti fi àdó olóró pààyàn. Ó ní investigation kan tí bàbá wa olóyè Sunday Igboho ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí lórí ọ̀rọ̀ àwọn tó ń di àdó olóró mọ́ra tó ń dúgbàmù, àti ní 95% evidence. Ó ní ìkọ̀kọ̀ tá à ń dúró dè tí bàbá wa fi máa pàṣẹ fún mi, tí màá fi wá gbé jáde fún gbogbo ọmọ Yorùbá. Now, ẹ já dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba Olúgbọ́n, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin, ká dúpẹ́ lọ́wọ́ àwọn náà, kárẹ̀ tó rí ni tó mọ́jú èèyàn ní owó bí táwa, ká dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ọba gbogbo aládé gbogbo nílẹ̀ Yorùbá, ọba Ọ̀ọ̀ni Ìrìṣà, ọba Ọ̀jájá, ọba Ògúnwùsì, ọba ẹni ìtàn, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì, aláṣọ àlà funfun gbò, ọba fìdí ọ̀tẹ̀ jọlẹ̀ gbà, àkùkọ ńlá tó lé téńté sókè Ọ̀rúnmìlà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mo dọ̀bálẹ̀ fúrí adé o. Bàbá, ogun ti wọlé Yorùbá, ẹ má jà tọra wa, ogun ti wọlé Yorùbá. Ẹnikẹ́ni tó bá ń sọ fún yín pé ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ ló pógun ní àwọn tí ò nífẹ̀ẹ́ yìí ni. Kábíyèsí, ẹ fura. Pánsá ò fura. Ẹ kẹ má jẹ́ ń pòwe, kẹ má jẹ́ ń pòwe níwájú ẹ̀yin bàbá wa. Ó ń bọ̀, ó ń bọ̀. Láyé àtijọ́ wá náwọn là ń dẹ́ẹ̀dẹ́, nísìnyí àmójútó ni o. Kábíyèsí, ẹ má jẹ́ kó dìgbà táwọn Fúlàní tó bá wá ka yín má fi. Ẹ má jẹ́ kó dìgbà táwọn terrorist tó bá wọ governor. Ṣé wọ́n kíjọ́ kìíní àná a gbọ́ pé wọ́n jí family governor Ṣèyí Mákindé, tọ́nà gbé ọ̀rẹ́ wọn kan, tí wọ́n gbé ọ̀rẹ́ wọn ní bí àbúrò bí ẹ̀gbọ́n wọn ní family wọn ṣá, ẹni ẹ̀ ṣàjẹ́ relation wọn, tọ́lẹ̀ wọ ilé lọ́ba tí wọ́n jí gbé. Gbogbo ọdún, gbogbo wa náà la tún gbọ́ nǹkan tí sister tó ń sọ. Gbogbo alamọdé tó ń ọmọ bàbá Tinubu, orúkọ tó ń pera wọn nìyẹn. Tinubu kọ́ ló bí wọn o, ṣùgbọ́n máa ń pẹ́ ọlọ́mọ Tinubu, tó sọ̀rọ̀ nípa bí ọmọ Lagos State governor ṣe miss tó gbé. Tó bá ti ń gbé àwọn ọmọ gómìnà, tó ń gbé àwọn ọmọ president, tó ń gbé àwọn èèyàn ńláńlá nínú ìlú, ta ló kù tí wọ́n lè gbé? Wọ́n ti conquer ìlú nìyẹn. As a matter of fact, àwọn Fúlàní wọn ò mú ní ṣeréṣeré. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọn ò mú ní ṣeréṣeré rárá. Ẹ̀yin yẹn wà lẹ́ ń fojú kékeré wò. Kẹ́yìn bàbá wa, ogun ti wọ̀lú. Ẹ kó àwa ọ̀dọ́ jọ. Tẹ́bà tẹ̀fẹ́ ló àwa ọ̀dọ́, ẹ lo àwọn local securities, ẹ rà bọ́n tó dáa fún wọn, táyẹ̀ dá pátápátá, ẹ̀kẹ́ ní kó búra. Irú ìwé ẹkùn tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n gbé dìde, gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ gbọ́nwọ́ sí i. Owó ìbọn 100 lé ẹgbàá, owó ìbọn 1,000 rí. Àìmọye àwọn bàbá wa tẹ́ pé ọba ẹyọ kan wà nílẹ̀ Yorùbá tó lè ra ìbọn 10 million fún ìwé ẹkùn. Ọba ẹyọ kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé ó lè ra Hilux 1,000 fún ìwé ẹkùn security group tí Chief Sunday Igboho dálẹ̀. Ẹ jẹ́ ká tètè ṣe kí ni, ká tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ kí ogun wa já wá o. Ogun òkú ilẹ̀ Yorùbá rí o. Wọ́n ń kọ lẹ́tà sÓgbómọ̀ṣọ́, wọ́n ń kọ lẹ́tà sí Ìbàdàn, wọ́n ń kọ lẹ́tà sí, wọ́n ń kọ lẹ́tà. Tó bá yá, wọ́n á kọ lẹ́tà sáàfin Ọ̀ọ̀nìrìṣà o. Tí bàbá wa Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí olórí gbogbo ọba aládé, àdẹ̀mọ̀ kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, àfẹn tó bá fẹ́ tanra ẹ̀. Tẹ́lẹ̀ làwa ò mọ̀ bọ̀, nǹkan tèmi rí lèmi sọ. Now that is that about that. Ìpele kejì rèé, ọmọ Yorùbá, ẹja lọ dira, ẹja lọ dira, ẹja lọ dira.
Olùsádé ní pẹ̀lú abáwọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rí bí ògògò sísẹ́lẹ̀sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹ̀kọ́. Akọ̀rọ̀bàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayẹrẹ. Táwọn Mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ogun ogun àgbógbó rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi ké ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń da ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn o. Ẹ lọ dira, ogun ti dé o. Ẹni tó bá nógun tí dé sílẹ̀ Yorùbá ń parọ́ fún yín ni o. Now, ẹ wo, a ó mà ṣe o. Ẹ wo, mi ì fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ torí pé ó ní program kan tí mo tún máa ṣe lẹ́yìn lè tó lè Sunday Igboho ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá, torí ẹ̀ ni mo ṣe ń kánjú báyìí. But kó tó di pé máa bọ́ sí ìpele kejì, máa play fídíò kan fún wa. Mo fẹ́ kí gbàjọ wo fídíò yìí, kájọ gbọ́n nǹkan tí ẹnì yìí sọ. Ní tó bá jẹ́ opinion yín, ẹ kọ síbẹ̀. Ìyẹn lè fi máa mọ̀ wípé o Olóyè Sunday Igboho kúrò ní wọ́n ní wọ́n ní. À ń gbọ́ káàkiri tó ń sọ pé Olóyè Sunday Igboho dalẹ̀ wa. Olóyè Igboho dalẹ̀ wa o. Àwa tá à ń ṣe Yorùbá Nation pẹ̀lú olóyè báyìí la ṣe wà, kò sí yàtọ̀ kankan. Ẹ gbàgbé ẹni tí tẹ bá ń rí lórí social media. Àwọn ọmọ àlè àtàwọn ọ̀tá ló fẹ́ máa kó sí wa láàárín, wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn ń gbèjà wa. Irọ́ dẹ̀ ni, wọn ò gbèjà wa, wọ́n kórìíra wa ju anything lọ. Olóyè, àwa Yorùbá Nation àti Olóyè Sunday Igboho, a ò pínyà, kò sí yàtọ̀ láàárín wa. Ibi tí Ìgbòho bá ń lọ là ń lọ. Lóòótọ́, gbogbo wa lè máa jẹ́ APC. Somebody like me sí mi ń ṣe APC activist ni mí, but ibi tí Ìgbòho bá ń lọ lèmi ń lọ, in the sense that torí pé àwa ta jẹ́ iná kọ́rakọ̀ táwa nu system, a mọ bó ṣe ń lọ, a mọ gbogbo nǹkan tó ń lọ pẹ̀lú Ìgbòho ṣe ṣèbájọ́ sọ àjọyọ̀ everyday, so a mọ bó ṣe ń lọ. So ìyá àti bàbá tẹwà káàkiri àgbáláyé, tẹni lọ́kàn pé bí Ìgbòho ti disappoint yín, ó tí o, Ìgbòho disappoint yín o. Kódà tẹ bá fẹ́ evidence, màá mo lè send fídíò kan sí yín kẹ wò ó. Tẹ bá ti wá wò tán, kẹ wá sọlọ́kàn yín pé, ah, ṣé ó disappoint yín ni àbí wọ́n ń ṣoore fún wa tó gbégbọ̀ ọ̀nà míì? Ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn wa balẹ̀ náà. Kó tó di pé àwa tẹnubọ ọ̀rọ̀, ẹ jẹ́ mẹ́sà play kankan fún wa kó má dàbí pé Masbi èèyàn burúkú ni, kíní kan kìnìkan ni. Yorùbá ní gbọ́ní àfíjí ìròyìn kò tó àmójúbà o. Ẹ má jẹ́ ká máa tẹ̀lé wọ́n ní wọ́n ní ohun tẹ́ bá ti gbọ́ lẹ́nu Masbi TV, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu Yèyé Dára, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu Kóìkì, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu Lady K, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ìmọ̀ Masbi TV, ẹ dànù. Ó lójú media tó gbọ́dọ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ máa tẹ̀lé. Ẹ ti mọ̀ àwọn tó jẹ́ blogger, ẹ ti mọ̀ wá tó jẹ́ pé ajìjàgbara ni wá, tó jẹ́ pé láti foundation àwa ti wà ní Yorùbá Nation. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn fi mí ṣe ẹ̀yẹ eléyìí, olóòórùn ni ó gọ̀ ẹ̀yìn tá a bá lẹ́nu movement tí kò yẹ kó ti kọ́lé kó ti mọ́tò. Ọlọ́run, àwọn kan wà tó ń sọ, wọ́n tún sọ kò mí lójú, wọn ò mọ̀ pé ohun táwọn fẹ́ jẹ làwọn ti ń jẹ yẹn. Apẹ́jọ ń jẹ́ bàjẹ́ tẹ́ bá jẹ́ wọ̀nbìà tí bá jó níjẹkújẹ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ẹ́. Kódà pọ́ máa kọ́kọ́ fowó lọ media kọ̀ọ̀kan, èmi lọ́kọ́ fowó lọ, torí èmi ni the first media lè Yorùbá lórí ọ̀ movement tàwa yìí. Evidence dẹ̀ wà tí ò rújú rárá. Gbogbo ilẹ̀ mọ tó lé mi kúrò lù, tó lé mi sẹ́ńsáì tí mo fi lọ gbé pẹ̀lú lóye Sunday Igboho láti ìgbà tó ti dé Kòtónú dìgbà tí a tún fi kúrò yìí, ọ̀dọ̀ wọn ni mo tún wà báyìí báyìí. So ẹ má rí ní ìpé bóyá home advantage mo jẹ́ fún Ìgbòho. No, gbogbo ilẹ̀ mọ̀ kí ọmọ yẹn máa fi ti mi ń gbọ́ sẹ́yìn abẹ́rẹ́. Ohun tá a bá rí la máa sọ. Olóyè Sunday Igboho ń ṣe gudugudu méjì. Ẹ gbàgbé kan tó lọ lórí afẹ́fẹ́. Ẹ̀yẹ kan fún wọn ní some time. Ohun tèmi sọ tó ohun tèmi rí tó yé mi, á wá yé ẹ̀yin náà. Ọ̀nà wo láì tí gbà kó bọ́ sí? Ṣé ìtàwọn tí ọmọ tí Abíọ́lá fi máa ń tura ńgbà kan nígbà tí bàbá Abíọ́lá tó wà láyé, ọkọ ọmọbìnrin tó fi máa ń tura, tó máa ń da àtọ̀ sí lára, tó wá torí ẹ̀ tó fẹ́ sọra ẹ̀ di òkú Abíọ́lá, ṣé o tí ẹ sọ̀lẹ̀ ń gbọ́? Ọmọ àǹfọ̀sọ́nù ọpọlọ yẹn, ìyẹn ò máa gbádùn. Dúpẹ́ á máa sọ̀rọ̀, ẹ máa gbà gbọ́. Ẹni tó yẹ pé ó parọ́ títí títí irọ́ tún sá fún un. Ohun tó ṣe fáwọn gbà yẹn, Tó dó kò tiẹ̀ ṣe fèmí, ó ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n èmi náà ṣe wàhálà. 5 million petition, mo màrà tí mo dá èmi nìkan nínú 5 million yẹn. Kò ń ṣe bí kí n má ní 2 million petition nínú ẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ, kò dẹ̀ síbi tí mi ti lè sọ. Mo form cabinet èèyàn 10, èèyàn 10 ẹ̀, wọ́n tún wá ní èèyàn mẹ́wàá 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 lẹ́yìn wọn, tá à ń lọ káàkiri state to state, ìletò sí ìletò. Gbogbo yín lẹ rí gbà yẹn tí mo form committee. Kẹ́ ẹ̀ mọ́ petition tí mo ṣe tó fi pé àwa ń pè sí meeting. Kò mọ̀ pé lára àwọn stakeholder ni mí, kò mọ̀ pé mo wà nínú system. Ẹ wá sí ẹ, a kò fi wù ú bóyá ẹ ti ready ni. Ìgbàkigbà tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, wọ́n pe meeting kan ni, wọ́n sọ fèmí, mo fetí mi gbọ́. Òun pọ̀ fi mọ̀ bí àwa ọmọ Yorùbá ti ready ni. Bóun ti wá ipa ti ready sí. Can you imagine 5 million petition? Àwa lọ, àwa bọ̀ ẹ̀, wọ́n padà lọ fi ṣe voters card fáwọn ọmọ Ìgbò àtàwọn Fúlàní, not even ọmọ Yorùbá. Ẹ̀yin ìlú Ọlọ́run ni. Ẹ jẹ́ sáré lè kí ló fi gbàgbé gbọ́. Àdúgbò lọ́wọ́ kò.
Ẹ jẹ́ kọ́ bá wọn victims sí wọ́n tà láti àná ní CRIN bíbá yìí ní ìjà rẹ̀ ní for today's date. Ẹ jọ, today is 18th of March 2026, and this is happening live at CRIN. So just for the security agents in Oyo State to take action immediately, please. Your attention is really, really needed. Ẹ jọ, kí ni àwọn tó lè tẹ́ fẹ́ kó tó ṣẹlẹ̀? Like how many
Wọ́n ti kúrò ní nursery ní àfáàkì nọ́mbà. Wọ́n ti kúrò nursery.
Ṣé staff lẹ́yìn sà?
Staff bí visitor la wà.
Visitor lẹ́yìn.
Àbí the state chairman, the new state chairman for pharmacy of Nigeria. Àkọ́wá fún familiarization and visitation. Wọ́n ní ká dé nursery. Ìgbà tí wọ́n dé nursery yẹn, bọ́ọ̀sì clean kan ló kọ́ fẹ́ mú kálá olókọ́ mú kan. Wọ́n lè máa fọ́ ètò that victim.
Were they with ammunition?
That with ammunition, almost six or seven of them.
And they are Fulanis.
They are Fulanis. Tí ó bá wá ṣe ń lọ àkọ́kọ́, ìlú ìbọn lẹ́yìn wa ni. Àwọn àgbẹ̀wẹ̀ lánàá ní ká ẹ̀yẹ tẹ̀mọ́lẹ̀. Wọ́n ti wá sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ti jáde wájú, wọ́n jáde lẹ́yìn, wọ́n jáde lẹ́gbẹ̀ẹ́, wọ́n jáde bí. Wọ́n ti gbé kòtì mọ́tò yẹn.
All right. It is This information will be passed to the state government.
Wọ́n ti gbé kòtì mọ́tò yẹn. Wọ́n ti wá kọ́.
Ẹ ti rí bẹ́ẹ̀, ìdí ayùn rẹ̀ ní CRIN, Cocoa Research Institute of Nigeria, Cocoa Research Institute of Nigeria, that's CRIN. CRIN headquarter ló ti ṣẹlẹ̀ nídìí ayùn rẹ̀, Ìjẹ̀bú Òde Road, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ̀dì níjọ́ kìíní àná tí Governor Ṣèyí Mákindé tó jáde tó pariwo terrorist wà lọ́yọ̀ọ́ o, 2 kilometres síbi táwọn wà lẹ́yìn nìkan. Kó wá jẹ́ ìgbà yẹn ni Governor Ṣèyí Mákindé ti dọ́gbọ́n pé olóyè Sunday Igboho kọ́ ní Sunday wá, ó ti dójú ẹ̀ báyìí o. Ohun tó sọ́ngbà yẹn ti rí bẹ́ẹ̀ o. Àwọn Fúlàní tí ń rí mi kiri o, ṣàánú mi o. Wàláì, mo fọlọ́run, gbogbo Ọ̀yọ́ State àti mọ́. Wọ́n á lo influence Ọ̀yọ́ yẹn, wọ́n á fi wọlé sí gbogbo ọ̀dọ́ àti gbogbo máa mọ́ tónítóní lé ní nǹkan. They are now everywhere. Gbogbo ohun tó lè Sunday Igboho fẹ́ kó ṣẹlẹ̀, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ó dẹ̀ bá ní kò bàjẹ́. Ẹ tètè empower olóyè Sunday Igboho, ẹ fún wọn ní bus, ẹ fún wọn ní Hilux, ẹ fún wọn ní ọ̀kadà. Kí ìjọba ra ìbọn tó wà òkè, ó kéré ju AK-47, machine gun, RPG, oríṣiríṣi, launcher gan a máa nídìí ẹ̀. Ìwé ẹkùn máa nídìí launcher, even anti-aircraft, irú àwọn helicopter tó máa wá ń kó weapon fún wọn nù forest yẹn. Táwọn ìwé ẹkùn bá rí ọ gbé AA jáde, anti-aircraft gbàgbàgbàgbàgbàgbàgbà, wọn bí ó máa já lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá fi máa já ẹyọkan àbọ̀ já méjì, ọ̀n ní kó Fúlàní wá wá pa wá mọ́, torí pé gbogbo ìlú ti máa mọ́, inú forest ló máa wá kù. Bẹ́ẹ̀ ni Ìgbòho lẹ fi ń ṣeré bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ará Oǹdó, kẹ lọ bèèrè olóyè, ẹ lọ sékìtì, kẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọba Èkìtì, àwọn ọba Oǹdó, ní gudugudu méje yàyà mẹ́fà tó lóye Sunday Ìgbòho ti ṣe kí Yorùbá àti ẹ̀ tí lálàá pé Yorùbá Nation máa dé, tí Fúlàní ti ń pa wọ́n lóńdó àti Èkìtì. Olóyè Sunday Ìgbòho kan náà ni wọ́n wá pè tó ṣẹ́gun fún wọn.
Gbogbo àwọn alágbára tó ń gbé lọ ni wọ́n pa wọ́n dànù ni. Ìmí àgbo tó bá ti kójú ẹ̀mí òun lọ́ á sá lọ. Olóyè Sunday Igboho wa ń kọbọ̀ tẹ́lẹ̀ mọ̀ pọ́nmọdé yẹn mọ wọ́n mọ tó ń ṣe ẹ̀. Wọ́n praise Tinubu, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, ìyẹn ò kẹ́ anybody, personal life wọn nìyẹn. Wọ́n ní ẹ tabari ADC kankan nílẹ̀ Yorùbá, àwọn kan wá ń torí ẹ̀ wọ́n ń jà. Tábà wò lọ wò bọ̀, mi ì ní kó support APC, mi ì ní kó má support APC. Ohun tó bá wọn oníkálukú ló máa ṣe, ohun táwọn fẹ́ nìyẹn. Ṣebí níwọ̀n ìgbà tá a ti fẹ́ pín Nàìjíríà, irú àwọn èèyàn bíi Sowore yẹn wọ́n ń takò wá ní, àti gbogbo àwọn alágbára alágbára tó kù, kò sẹ́ni tó gbèjà Olóyè Sunday Igboho nígbà tá a fẹ́ pín ìlú ẹ̀ gbà. Nísìn Ọlọ́run wá ṣe bàbá Tinubu, Ọlọ́run wá lo bàbá Tinubu fún wọn. Wọ́n wá wò pé wẹ́ tábà lè pín ìlú kí Yorùbá nìkan máa ṣe ó jẹ ẹ, kí àlà tábà lè pín ìlú kó jẹ́ ọmọ Yorùbá ló máa jẹ́ president. Tẹ́ bá sọ pé dandan fẹ́ kájọ máa gbé ni, kò sí wàhálà, Yorùbá náà ló máa ṣe ààrẹ lọ. Ìjọ tẹ́ bá ti fẹ́ káàrẹ kí Yorùbá ṣe ààrẹ lọ, ìjọ yẹn Nàìjíríà máa pín. Ohun tó wà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn. Èmi gbọ́dọ̀ support ẹ̀ níwọ̀n gbà tábà ti gba Yorùbá Nation. Èmi o, I remain Yorùbá Nation activist and I remain Yorùbá land activist, but ibi tí Ìgbòho bá ń lọ ni mò ń lọ, torí pé kí ni? Olóyè Sunday Igboho remain an activist, he remain Yorùbá self-determination leader. Kò lè yé ẹ̀yin tẹ́ wà níta. Ẹ ṣe báyìí, ẹ fọwọ́ wọnú. Wọ́n ní tọ́wọ́ ẹni ò bá ṣe kinní kan, kò ń pè é kí kinní kan tó ṣe kinní kan. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má jà máa fi ogbó ẹnu sọ̀rọ̀ káwọn máa jábọ́ sí àwọn tá lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹja sáré dẹ́kun ìpolówó ọ̀kadà kejì. So ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, kìmí ọmọ yín Masbi TV. Èmi náà mo nígbà àwọn equipment kan tí mo ti ń pariwo fún yín láti bí 2 months báyìí, ṣùgbọ́n táì tí anybody turn up, mi blame ẹ̀yin ìyá àti bàbá wa o, torí àwọn tí wọ́n ti balẹ̀ jẹ́ ni mo mọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé látìgbà tí wọ́n ti ń dárúkọ àwọn èèyàn, wọn dárúkọ Masbi TV rí nínú àwọn tó ń gbáyàn tàbí tó ń parọ́ gbowó àbí nǹkan kan náà. Ó pè mí kí n wá síwájú ẹ̀yin ìyá àti bàbá mi báyìí kí n béèrè fún ìrànlọ́wọ́ ju kí n wá máa lọ máa gbowó lọ́wọ́ àwọn tó yẹ kí n gbowó lọ́wọ́ wọn. God forbid. Mi nítorí pé mo fẹ́ lo mọ́tò kí n wá lọ máa gba owó tó yẹ kí n gbà. Mi nítorí pé bí àwọn fẹ́ ra irinṣẹ́ kí wá lọ gbà owó tó yẹ kí n gbà. Agbára Ọlọ́run, àtijẹ àti mímu, Ọlọ́run ní fi síbi tó le. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n ìwà káàkiri àgbáláyé o, tẹ́ ń pè, tẹ́ ń fìfẹ́ hàn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí owó náà yọ ń bẹ̀ so that àwọn iṣẹ́ tá a fẹ́ rà tábà tiẹ̀ lè rà lẹ́ẹ̀kan náà á lè, because níbi tí nǹkan wọn dé sí, tí o bá fẹ́ send the set his professional studio, kò ní ẹ gbọ́dọ̀ ní bí i 15 to 20 million lọ́wọ́. Tó bá wá ṣẹ́kù, á wà á máa fi ṣe maintenance. Ọmọ Yorùbá, ẹni tere èjì tere ara ẹni o. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Emmanuel Sanu. Now, fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà tàbí ẹni kan tẹ́ fẹ́ sọ tẹ́ fẹ́ ká gbé síta, bóyá aṣọ nǹkan kan wá ní interest nínú ẹ̀ tàbí fẹ́ ṣàmìgbìn or whatsoever, ẹ pè wá sórí +229, nọ́mbà Kòtónú náà mo sì ń lo, hotline mi ní for now, +229 01 5774 7970, +229 01 5774 7970 tàbí 08176034216, 08176034216. Nàìjíríà nọ́mbà mi tí mo lò báyìí báyìí nìyẹn, mi pé direct call, WhatsApp. Bí mo ṣe wà Nàìjíríà báyìí báyìí, nọ́mbà tí mò ń lò nìyẹn. Odò àgbà kò lè gbé ọ̀dàlẹ̀ o.